Alhamdulillahi rabbil alamin. Wassalatu wassalamu ala ashrafi rusuli sayyidina wa maulana Muhammadin wa ala alihi wa sahbihi wa ala man salaka maslakahu ila yawmiddin. Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh. Adúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run, ìká àti Ọlọ́run kó mọ́ bá Ànábì wa Muhammad, àwọn aráalé Ànábì, àwọn sàábí Ànábì, àdúgbò àwọn mùsùlùmí lápapọ̀. À ń kíra wa ní kíkí tí fi ń ní àlùbáríkà pé àánú Ọlọ́run, àlàáfíà Ọlọ́run, orí àjẹjọ́ tọlọ́run kó mọ́ bẹ́ẹ̀ nìkan kan wa gbé. Ní tá a fẹ́ sọ̀rọ̀ lé lórí láàárọ̀ yìí, ọ̀rọ̀ tó kẹnu ni, àmọ́ bó ṣe kẹnu tó, àá gé ní kúkúrú kó mọ́ bàá pọ̀ jù fún àgbọ́yé wa. Gbogbo àwọn àfáà wa tí wọ́n ti ṣiṣẹ́ kalẹ̀, àwọn tí a bá láyé tí wọ́n ti lọ, tí wọ́n ṣe wàhálà ẹ̀sìn kalẹ̀, Ọlọ́run bá wa kẹ́ wọn, Ọlọ́run bá wa gẹ̀ wọn. Àwọn tá a bá láyé, Ọlọ́run látòrí bàbá wa Maulana Sheikh Adam, bàbá Sheikh Kamaluddin Al-Adabi, Lágbàjì Lámúnigun, gbogbo àwọn wọ̀nyí, Ọlọ́run dákun, ìkẹ́ rẹ̀, àánú rẹ̀, Ọlọ́run bá wa ṣe fún gbogbo wọn. Ọlá Al-Qur'an Al-Azim. Ní tí a fẹ́ sọ̀rọ̀ lé lórí, òun náà ní rírí ìlétẹ́ṣù, ìlétẹ́ṣù tá a máa fi bẹ̀rẹ̀ àwẹ̀ Ramadan. Káṣà sọ pé sighting of the moon or sighting of the crescent, torí crescent gan fúnra ẹ̀ náà ara moon náà ni. Kíní ìwọ̀n máa wá dá wàhálà rẹ̀ púpọ̀ táwẹ̀ bá ti fẹ́ bẹ̀rẹ̀. Ìjọ wo làwẹ̀? Àwọn èèyàn bẹ̀rẹ̀ sí dá àwọn àfáà láàmú. Ìjọ wo ni ká bẹ̀rẹ̀ àwẹ̀? Ṣé ní ni àbọ́là ni? Àwọn èèyàn bẹ̀rẹ̀ sí béèrè béèrè. Ẹ má bínú, Ọlọ́run bá kẹ́ṣẹ́ wa Adam, torí pé bàbá yìí ti ṣiṣẹ́ kalẹ̀. Àwọn àfáà tí wọ́n ti wá kẹ́ṣẹ́ wa Adam náà ti ṣiṣẹ́ kalẹ̀, àbẹ́ ẹ̀gbọ́ nílẹ̀ Lárúbáwá káàkiri. Àmọ́ nílẹ̀ Yorùbá yìí, bàbá ṣiṣẹ́ tó pọ̀ púpọ̀ lórí ọ̀rọ̀ báwo la ṣe fẹ́ bẹ̀rẹ̀ àwẹ̀, báwo la ṣe fẹ́ parí àwẹ̀. Bàbá mú ọ̀rọ̀ wá lórí ẹ̀ tó pọ̀ nínú tírà àwọn kan tó ń pè ní asọ́ọ̀mù wàlfìtìrù. Ọlọ́run bá a kẹ́ bàbá náà púpọ̀, bá a kẹ́ bàbá náà. Inú mi á máa dùn tí n bá rántí bàbá náà púpọ̀. Tọ́ ayé Al-Qur'ani kẹjẹ kakọ́ lọ, báwo la ti bẹ̀rẹ̀ oṣù, la ti wá oṣù kó tó di pé a bẹ̀rẹ̀ àwẹ̀ nínú oṣù Ramadan. Quran chapter 2 verse 184, 185. Quran 2 verse 185. Tá a bá lọ bẹ̀, àárí ibi tọ́lọ́run ti sọ ń bẹ̀, ibẹ̀ yẹn ni mo kọ̀ fẹ́ lò nítorí àsìkò. Bada al-isti'aza wal basmala, Ọlọ́run ní fama shahida minkum shahra falyasumhu. Ẹnikẹ́ni tó bá rí oṣù nù yín kó bẹ̀rẹ̀ àwẹ̀. Ìtumọ̀ rẹ̀ pọ̀. Ẹnikẹ́ni táàwẹ̀ bá bá nínú ìlú tó wà ní kó bẹ̀rẹ̀ àwẹ̀, tí wọ́n sọ fún pé wọ́n ti róṣù, kó bẹ̀rẹ̀ àwẹ̀. Ìtumọ̀ ẹ̀ pọ̀ báwọn afa ṣe ṣàlàyé. Àmọ́ ìta fẹ́ ló ń bẹ̀, báwo la ti bẹ̀rẹ̀ àwẹ̀ náà, báwo la ti róṣù? Nobody is island of knowledge. Bí bàbá ṣe ṣàlàyé sínú tírà wọn gan, wọ́n ṣàlàyé ìròrí àwọn scholars, àwọn scholars oríṣiríṣi. Látìgbà tí Islam ti bẹ̀rẹ̀ ní ìtìláàfù ti máa wà láàárín ẹ̀sìn. Olùkàkó máa múra ayé ẹ̀ wá. Àwọn kan sọ pé à báyìí làwọn ṣe rí ẹ̀sìn sí, àwọn kan ní báyìí làwọn ṣe rí ẹ̀sìn sí. Eléyìí ò mú ìjà wá nú ẹ̀sìn. Ẹnìkan ò lè kílèmù ní pé òun nìkan lòun ní mímọ̀ tán. Wọ́n máa ó ti tún minal ilmi illa qalila. Ọlọ́ni díẹ̀ la fún yín nínú mímọ̀, díẹ̀ tá a fún yín náà ẹ jura yín lọ. Ṣòye àjùra wa lọ. Àmọ́ bí tí mo wá ń lọ ni pé kò bá má fún wa ní wàhálà tó bá yẹ pé bá a ti ń wọ oṣù Ramadan yìí là ń wá gbogbo oṣù láti mú haram, là ń ṣe ìgbìyànjú ká máa wá àwọn oṣù yìí bọ̀ títí tí ó fi wá dé Ramadan, kò bá má fún wa ní wàhálà. Àmọ́ Ramadan gangan là á máa target ní tó dá wàhálà lẹ́nu. Kí ló dé tá a ti pinlẹ̀ kínní yìí láti pinlẹ̀ ká bẹ̀rẹ̀ sí ní wá àwọn tó kù náà bá a ṣe ń wá, kó jẹ́ pé gbogbo wa là ń wá, kó má jẹ́ pé àwọn kan ni wọ́n ń wá oṣù láti mú haram bọ̀, kó jẹ́ pé gbogbo wa náà láàjọ wa. Ó ṣe jẹ́ pé ńgbà táwọn ní ń wá bọ̀ tó ń wá bọ̀ kò sí àríyànjiyàn. Nígbà tó bá débi pa fẹ́ bẹ̀rẹ̀ ààwẹ̀, nígbà náà ni wàá lọ wà dé.
Tọ́ Alukurani ni tó bá róṣù kí wọ́n bẹ̀rẹ̀ àwẹ̀, tó bá sì róṣù kí wọ́n túnu. Kí ló àdìsá Nẹ́bí sọ? Àdìsá Nẹ́bí wa Muhammad, ọ̀nà bíi mẹ́ta làdìsí gbé wa lórí bá àti ń wá oṣù. Àkọ́kọ́ ni pé ó ní zumu lérò yàtìhì, ó ní ẹ bẹ̀rẹ̀ àwẹ̀ tẹ́ ẹ bá rí oṣù. Waftiru lérò yàtìhì, ẹ ṣínu tẹ́ ẹ bá rí oṣù. Fàyín gúnmà aleikum fakmilu iddata ṣàbáni salasina yawma. Tó bá wá dàrú mọ́ yín lójú tẹ́ ẹ bá rí ṣàbáni tẹ́ ẹ ń gbàbọ̀ yìí, ẹ jẹ́ kó pé 30. Tí ṣàbáni bá ti pé 30, ẹ nídìí láti mọ owó oṣù kan mọ́, ẹ bẹ̀rẹ̀ àwẹ̀ níjọ́ kejì. Ẹ rí pé ìrùn tó clear, ẹ bẹ̀rẹ̀ àwẹ̀ níjọ́ kejì. Ẹ̀rí àkọ́kọ́ nínú àdìsí. Ẹ̀rí ẹ̀kejì tani Muhammad sọ, ó ní la tazumu àtàtàràhù, ẹ má gbàwẹ̀ títí tẹ́ ẹ má fi rí oṣù, ẹ sì má ṣínú títí tẹ́ fi rí oṣù. Ó wá ní fàyín gúnmà aleikum, tó bá wá rú yín lójú tó dàrú mọ́ yín lójú, faqdiru lahu, ẹ kakuléètì oṣù náà. Ibi tí ọ̀rọ̀ astronomy tó ti wọlé nìyẹn, al-ilmul falaki, al-hisabul falaki, ìṣirò nípa astronomy, àwọn tí wọ́n study moon, tí wọ́n study àwọn ojú ọ̀run, nípa ojú ọ̀run, ibi tó ti wọlé nù ni. Ó ní ẹ calculate ẹ̀ tẹ́ bá lágbára láti calculate, torí bọ́lá ń ṣe gbé òòrùn àtòṣùpá kalẹ̀ náà bí kò ní pẹ̀lú calculation. Ẹlẹ́ẹ̀kejì inú ẹ̀rí ni. Ẹlẹ́ẹ̀kẹta tani Muhammad sọ ṣe òun náà ni pé tẹ́ ẹ bá rí ẹ bẹ̀rẹ̀, tẹ́ ẹ bá rí ẹ túnu. Ẹ jẹ́ ńlá yín dáadáa. Àkọ́kọ́, tẹ́ ẹ bá rí ẹ bẹ̀rẹ̀ kẹ́ ẹ túnu. Ẹlẹ́ẹ̀kejì, tẹ́ ẹ bá rí tó dà yín mọ́ yín lójú, ẹ calculate ẹ̀. Ẹlẹ́ẹ̀kẹta, tẹ́ ẹ bá calculate, ẹ jẹ́ kí ṣàbán kó pé 30. Tó bá dàrú mọ́ yín lójú, kẹ́ wá bẹ̀rẹ̀ àwẹ̀ ní lẹ́yìn ṣàbán 30. Ọ̀nà mẹ́ta tí Ànábì là kalẹ̀ ni. Ọ̀nà méjì yẹn ó rìnlẹ̀ dáadáa, kò dààmú. Ọ̀nà kẹta ló mú wàhálà wá fáwọn èèyàn wípé ẹ calculate ẹ̀, àwọn kan faramọ́, inú àwọn àfáà kan faramọ́, inú àwọn àfáà kan faramọ́. Àwọn àfáà kan faramọ́ pé Ọlọ́run fúnra ẹ̀ ti sọ pé àtòrùn àtòṣùpá bí kò sí bá pẹ̀lú ìṣirò ni, wípé ṣùgbọ́n èyí tó burú ń bẹ̀ ni pé ká máa fi wo àwọn nǹkan míì tó yàtọ̀ sí yẹn, bíi pé nǹkan fẹ́ ṣẹlẹ̀, ìṣẹ̀lẹ̀ ọ̀la àbí ìṣẹ̀lẹ̀ ọ̀túnla àbí tó fẹ́ ṣẹlẹ̀ sẹ́dá kan, ká máa fi òrùn àtòṣùpá ká máa fi béèrè fún. Islam tako. Àmọ́ ká fi kakuléètì ọjọ́, àsìkò, ìgbà, kò tako. Ìdí tá a máa fi mọ̀ pé kò tako, láyé Ànábì kò sí aago, àìlò aago ń gbà náà, wọ́n sì ń kírun láwọn àsìkò wọn. Ṣe ńgbà tí aago wá dé, ààrẹ ni tó tako fa àtọmọkéwò àtàfà gbogbo àná là ń tẹ̀lé pé aago 2 ti lù, aago 1 ti lù, 12 ti lù, àsìkò àyílà ti tó, àsìkò àlásàrè ti tó. À ń wo aago tá a fi tẹ̀lé, à ń wo aago tá a fi ṣiṣẹ́, à ń wo aago tá a fi ń fáwọn èèyàn ládéhùn. Kò sẹ́ni tó takò pé bídíà ni. So tó bá dé ọ̀rọ̀ astronomy, kò yẹ ká takò. Àwọn olórí wa lákọ̀ ọ̀bẹ̀ yìí pé àwọn Islamic Council, àwọn olórí wa tí wọ́n ń ṣètò, tí wọ́n wà lórí àkóso, àwọn ni kán bá wa pera wọn, kán bá wa fi ọ̀rọ̀ yéra wọn, kán bá wa ní àgbọ́yé. Ká lo astronomy, àwọn machine tá a fi ń wá ń tójú ó lásán ò lè rí, kò sí tó burú mbẹ̀. Bìkọ́ láyé yìí gan, àwọn èèyàn ń ro, wọ́n ń lo recommended, kí lè máa ń pè àwọn jígí ojú tá a máa fi sójú yìí, tá a máa fi sójú ẹni tí ò bá ríran dáadáa, tó yẹ pé tó bá fi sójú báyìí, in tó ké yóò sì tóbi lójú ẹ̀. Gbogbo ala confam yẹn. Àwọn tó ń lògùn tó bá ń kàwé, in tó kéré yóò sì máa tóbi lójú wọn, wọ́n sì rí dáadáa. Ṣe rí pé technology kan náà nìyẹn. Tó bá rí bẹ́ẹ̀, wọ́n lè fi instrument náà wọ́ṣù. Kò ń ṣe tó yẹ ká máa ṣe máa jiyàn lé lórí. Àmọ́ instrument tá a fẹ́ fi wá oṣù, ṣé kò tí wà outdated? Torí ọ̀pọ̀lọpọ̀ nǹkan, ẹ wo àwọn machine Nàìjíríà yìí, ATM machine táwọn èèyàn fi ń gbowó, èmi lè gbowó mi, èmi lè máa pọ̀ owó jáde, èmi oríṣiríṣi ní máa ṣe.
Torí ńgbà míì àwọn èyí táwọn òyìnbó ti lò pàtì tán fẹ́ dispose, òun làwọn á rà ló fi ń fún wa problem. Tó yẹ pé machine yìí a lọ rà á ní tuntun, a sì confirm authenticity, originality ẹ̀, a rí pé ó wà òkè, tí nǹkan kò ṣe tó wà òkè, táwọn tó sì ní mímọ̀ nípa wíwá oṣù tí wọ́n study ẹ̀, àwọn tó study nípa ẹ̀, tí wọ́n bá sì wọ̀, kì í ṣe ọ̀rọ̀ àáfàá lélẹ́yìí, ọ̀rọ̀ kéwúkọ́, ọ̀rọ̀ pé mo study ẹ̀ ni, mo mọ̀ nípa ẹ̀ ni, mo study astronomy. Tí wọ́n bá wá study ẹ̀, tí wọ́n bá wá fún wa, tí wọ́n sì fọlọ́run búra fún wa, tó ṣe ìjẹ́rìí fún wa pé lóòótọ́ làwọn rí, kọ́ kéde, káwọn olórí wa kéde ká bẹ̀rẹ̀ àwẹ̀. Àná Muhammad sallallahu alayhi wa sallam, àwọn Lárúbáwá bá ànẹ́bí pé àwọn rí oṣù, Lárúbáwá oko, ànẹ́bí sì ní kó jẹ́rìí, kó fọlọ́run jẹ́rìí, wọ́n sì jẹ́rìí. Ànẹ́bí ní Bilal, ẹ sọ fáwọn kí wọ́n bẹ̀rẹ̀ àwẹ̀, wọ́n sì bẹ̀rẹ̀ àwẹ̀. Nígbà tó fẹ́ túnu náà tó ń wá, àwọn Lárúbáwá oko tún wá, wọ́n làwọn rí oṣù. Ànẹ́bí ní kí wọ́n ṣe ìjẹ́rìí pẹ̀lú Ọlọ́run, wọ́n sì ṣe jẹ́rìí. Ànẹ́bí ní ẹ lọ túnu. Èyí tí mo wá fẹ́ dá sí ń bẹ̀ bílà ìmọ̀ tèmi ti mọ̀, mi sọ pé mi mo nímọ̀ jù pẹ̀lú àgbọ́yé tí mo ní ni pé ṣé ẹ rí ńgbà míì wà tó yẹ pé wọ́n ò róṣù níbòmí, oṣù tí wọ́n rí níbòmí yìí kò ní di pé kí àwọn tó kù kí wọ́n gba àwẹ̀. Àfáà wa Málìkì òun ní tó bá róṣù níbì kan, gbogbo ibi tó kù lẹ gbọ́dọ̀ gbàwẹ̀. Ṣáfì ní lọ́dọ̀ tó ń kò rí bẹ́ẹ̀, wọ́n ti torí ẹ̀ búra wọn, wọ́n ti torí ẹ̀ jà. Ṣáfì ní àwọn apá kan náà, àwọn Ṣáfì àwọn ní ń tà wọn o, tí wọ́n bá rí oṣù níbì kan tí wọ́n bá rí ń bòmí, àwọn tó rí ni kí wọ́n bẹ̀rẹ̀ àwẹ̀, àwọn tí wọ́n rí ìlú tí wọ́n káwọn filẹ̀ pẹ̀lú condition tó ẹ pé ìlú tó súnmọ́ra wọn ni wọ́n ti rí oṣù, ìlú tó súnmọ́ra wọn ni wọ́n ti rí oṣù, àwọn ìlú yẹn wọ́n lè jọ gba àwẹ̀, kò nẹ́ẹ̀sì kí gbogbo wa rí. Táwọn kan bá ti rí tán sì jẹ́rìí pẹ̀lú Ọlọ́run, ká fi wọ́n lẹ̀ fọlọ́run. Àmọ́ ìlú tó bá jìnnà síra wọn, táwọn kan bá rí, àwọn tó rí yẹn ó lè má jẹ́ ara yẹn fáwọn míì láti gba àwẹ̀, àwọn tó rí ni kí wọ́n gbà tiwọn. Ó ṣẹlẹ̀ láyé Ibn Abbas àti Muawiya, kódà ó ṣẹlẹ̀ láyé ànẹ́bì, èyí tí wọ́n wá sọ fún ànẹ́bì kan pé wọ́n rí oṣù àwọn Lárúbáwá oko tó ní ẹ jẹ́rìí. Ànẹ́bì ní Bilal sọ fáwọn èèyàn pé kí wọ́n gbàwẹ̀. Àwọn tànẹ́bì fi ṣe aṣojú ní àwọn ìlú tó kù, ànẹ́bì ò ránṣẹ́ sí wọn pé ẹ̀yin náà bẹ̀rẹ̀ àwẹ̀ tiyín, torí àwọn ò rí nílùú táwọn wà. Ànẹ́bì ò paláṣẹ fún wọn pé ẹ̀yin tiyín o tẹ́ ẹ̀ róṣù o tí mo fi ṣe aṣojú sáwọn ìlú tó kù, ó yá ẹ̀yin náà bẹ̀rẹ̀ àwẹ̀. Ànẹ́bì ò ránṣẹ́ sí wọn bẹ́ẹ̀. Ibn Abbas àti Muawiya, ìkan wà Medina, ìkan wà ní Sham. Ibn Abbas wà ní Medina, Muawiya wà ní Sham. Ṣe àwọn ará Sham wọ́n rí oṣù, wọ́n sì bẹ̀rẹ̀ àwẹ̀. Wọ́n róṣù, wọ́n bẹ̀rẹ̀ àwẹ̀. Àwọn ará Medina ò bẹ̀rẹ̀ àwẹ̀, torí lára condition tí wọ́n gbé kalẹ̀ ni pé tó bá yẹ pé ìrìn ọjọ́ tá a bá ní ká gun nǹkan, ká kánjú tí nǹkan yẹn máa sáré, ìgbà lè dé ìlú kejì ní ọjọ́ yẹn àbí ní ọjọ́ kejì tán bá róṣù ní ìlú kan, tó yẹ pé ìrìn ọjọ́ tó wà láàrin wọn tí wọ́n bá sá eré tán bá gun nǹkan kò ju ìrìn ọjọ́ 2 lọ, wọ́n lè jọ gba àwẹ̀ yẹn tí ìlú kan bá róṣù tí wọ́n distance wọn ò jìnnà. Àmọ́ tó yẹ pé travelling yẹn máa tó ọjọ́ 3 sí 4 sí 5, táwọn kan bá ti rí oṣù káwọn bẹ̀rẹ̀ tiwọn, tí distance yẹn bá tọ́jọ́ 3 sí 4 5, ẹ̀yin tó distance yẹn bá tó bẹ́ẹ̀, àwọn tó rí tiwọn kan gbà, ẹ̀yin tẹ̀ rí ẹ fi tiyín lẹ̀ tẹ́ fi roṣù, tẹ́ ẹ̀ bá rí ẹ jẹ́ kí Ṣàbáàní pé 30, àbí tẹ́ bá ní instrument tí ó wà dated tí wọ́n lè fi wá oṣù láti rí, ṣe ẹ lè bẹ̀rẹ̀ àwẹ̀. Bí ìdájọ́ bó ṣe lọ́nu. Ìdí tẹ́ fi gbà bẹ́ẹ̀ ni pé tí wọ́n bá kírun láago kan lù mí, kì í sọ̀rọ̀ yẹn ká kí bíi zuri láago kan lù mí, kì í sọ̀rọ̀ yẹn ká kí ní aago kan nílùú tiwa, torí pé wẹ́dà máa ń yàtọ̀ síra wọn. Tẹ́yìn bá wà láàárọ̀, àwọn míì máa wà lọ́sàn, àwọn míì máa wà ní ìrọ̀lẹ́, àwọn míì máa wà lálẹ́. So bọ́lá ń ṣe dá ayé nu ni. So gbogbo ẹ̀ ò lè dọ́gba papọ̀, nítorí pé àárọ̀ tiyín ọ̀sán àwọn kan ni, ọ̀sán tiyín alẹ́ àwọn kan ni. Kódà ìrun tá à ń kí bí táìmù yẹn ṣe yàtọ̀ síra wọn nìyẹn.
Kò túmọ̀ sí pé wọ́n ti kí ní aago 12 ń bì kan, so 12 lẹ́yìn náà gbọ́dọ̀ kí ń bì. Islam ò fẹ́ ká kàn dúró sójú kan bọ̀rọ̀ gidi. Bí Islam bó ṣe gbé kalẹ̀ nù tí ò ní wàhálà nínú. Bí distance ẹ bá jìnnà, èmi dé Màídúgùrí rí, mo sì mọ̀ pé ìrun Màídúgùrí, mọ́tò tí mo wọ̀ lọ́dún náà ó tó ọjọ́ 2, bí ó bá tọ́jọ́ 3 gan. Wẹ́dà Màídúgùrí gan yàtọ̀ síbí, torí mo gbé bẹ́ẹ̀ ni, mo sì lọ bẹ̀ ní Kọ́ríyàtò Lughatul Arabiyya ní Ngala. So o distance yẹn yàtọ̀ síra wọn. Ṣé wá rí ọjọ́ ọyọ̀ méjì kágbàwẹ̀ ń jọ ọjọ́ ọyọ̀ méjì, ìjọ tá à ń ṣe méjì pé ṣé Ramadan ni àbí Shaban, ṣé Shaban ti pé àbí Ramadan? Ìjọ wo là ń pè ní ọjọ́ ọyọ̀ méjì? Tí Shaban bá pé 29, ìjọ tó fẹ́ pé 30, tá a ti ń wóṣù kalẹ̀ láti 29, ìjọ yẹn là ń pè ní Yawm Shaq, ọjọ́ ọyọ̀ méjì. Tó bá wá rí bẹ́ẹ̀, apá kan àwọn èèyàn fara mọ́ pé èyí tá a pè ní 30 Ṣàbán yẹn káwọn kúkú gbàwẹ̀. Àwọn sàbí ànẹ́bì kan fara mọ́, àwọn kan ní àwọn ò ní gbàwẹ̀ kí Ṣàbán kú pé 30. Iná àwọn tó fara mọ́ ní Sayyidina Ali karamallahu wajhahu. Sayyidina Ali ní kóun gbàwẹ̀ ní 30 Ṣàbán ó sàn fóun ju kóun jọ̀sán àkọ́kọ́ Ramadan lọ. Ìtumọ̀ rẹ̀ òun ni pé ìjọ tá a pè ní 30 Ṣàbán kóun kú gbàwẹ̀ níjọ́ yẹn, òun prefer ju kóun má wàá gbàwẹ̀ kọ́n ṣe máa sọ fún un pé kóun má gbàwẹ̀ níjọ́ kó máa ní ọ̀dẹ èyí tá a pè ní 30 gangan, ìjọ 30 yẹn gangan dẹ̀ ní àkọ́kọ́ Ramadan o. So kóun lè wà ní ọ̀nà tó safe, àsìkò tó safe, òun máa gbàwẹ̀ ní 30 yẹn lọ́jọ́ táwọn èèyàn ṣe méjì pé ṣé wọ́n róṣù àmọ́ róṣù. Later tó bá padà make announcement, bóyá ń dájí ni àbí lóru, òun á lè mọ̀ òun kú ti wà nínú àwọn náà tẹ́lẹ̀. Kó ló máa òun Sayyidina Ali ní òun faramọ́ bẹ́ẹ̀ kóun gbàwẹ̀ ńjọ́ yẹn méjì ní on the 30. Kí ni tá ní on the 30 yẹn òun faramọ́. So Islam kò le, kì í sì jẹ́ sìtá máa fa wàhálà pé àwọn kan láwọn róṣù, àwọn kan láwọn róṣù, kì í ṣẹ̀sìn wàhálà. Olùkàkù bá gbọ́ yẹrẹ bá ti tó ó sọ lórí Al-Qur'an àti Àdìsá ní Muhammad sallam bó ti sọnù ni, torí látàrí àwọn sàábí ànẹ́bì ni wọ́n ti ní different in opinion, opinion wọn dọ́gba. Bẹ́ẹ̀ náà làwọn àfa aláàmọ́ ní different, kì í ṣe àfa nìkan gba, all the scholars in every field wọ́n ní different opinion lórí issue kankan. Kí wọ́n di pé àfa kan sọ̀rọ̀, àwa ń bu pé àfa ẹ̀yin tẹ̀ ní mímọ̀ yìí, ẹ̀yin tẹ̀ ní làákàyè yìí, ẹ̀yin ọ̀dẹ̀ yìí, kò eléyìí ni kò bá ẹ̀sìn sọ ibi tọ́lọ́run fún wọn mọ̀dé. Bí wọ́n bá sì pèèyàn sẹ́sìn gan, ikima ni à á pèèyàn pẹ̀lú làákàyè ni. So in the summary tí mo fẹ́ ṣe summary gbogbo ohun tí mo sọ ni pé ọ̀nà mẹ́ta làá fi wá oṣù. Àkọ́kọ́, tó bá rí oṣù tí wọ́n kéde, ká bẹ̀rẹ̀ àwẹ̀. Ìyẹn tí distance ìlú yẹn ò bá jìn síra wọn. Tó bá rí ìlú mi tí distance yẹn ò ju ọjọ́ 1 sí ọjọ́ 2 lọ, wọ́n lè gbà. Tí distance yẹn bá ti pé ọjọ́ 3, ọjọ́ 4 tó máa fi travel kan tó dé ìlú tán lọ ti róṣù, ṣóyé ẹ̀fà wẹ́lẹ̀, àwọn tó róṣù ni kí wọ́n bẹ̀rẹ̀ àwẹ̀. Ẹlẹ́ẹ̀kejì, ẹ lè work with calculation. Calculation tá níbi sọ pé fagdiru lahu, ẹ calculate, ẹ lè lo àwọn machine tí wọ́n máa fi sight moon tí ó wà outdated, tí ìṣe tí wọ́n ti lò pàtì ń bì kan táwa lọ rà wá sí Nàìjíríà tá a fi ń wà. Tó bá jẹ́ tuntun ni wọ́n rà á, táwọn tó sì mọ̀ nípa, kì í ṣọ̀rọ̀ pé àáfàá ni kó máa wá, ẹni tó study kìíní yẹn, astronomy, tó study ẹ̀, tó sì mọ̀ pé tó sì jó lóòótọ́ ṣe, tí wọ́n bá ti wá tán bá rí, wọ́n lè kéde fún wa, àwọn Supreme Council kán kéde fún wa ká bẹ̀rẹ̀ àwẹ̀. Ẹlẹ́ẹ̀kẹta, àbí ká jẹ́ kí Ṣàbán kó pé 30, ká wá bẹ̀rẹ̀ àwẹ̀ nígbà tí Ṣàbán bá pé 30, níjọ́ kejì 30 yẹn ká bẹ̀rẹ̀ àwẹ̀. Ọ̀nà mẹ́ta tí Islam tó gbé kalẹ̀ nù ni, tí ó sì sí pé à ń dára wa láàmú àbí à ń bára wa jà. Ọlọ́run kó gbà lẹ́sìn lọ́wọ́ wa. Ọlá Al-Qur'an lazim. Mo rí pé lè ṣe pàtàkì láti sọ fún gbogbo wa ni. Mo rí pé ó ṣe pàtàkì púpọ̀ ká má bàa máa rí àríyànjiyàn, àwọn kan láwọn aráṣọ, àwọn kan ní kíníkan. Ẹ má jẹ́ ká àwọn olórí wa ni kí wọ́n fìmọ̀ ṣọ̀kan.
Àwọn olórí wa ni kí wọ́n ríra wọn, kí wọ́n gbé àwíjàre kalẹ̀, bàbá sì correct àwọn èèyàn in a constructive manner. Nínú sákù tí wọ́n wà nínú onímọ̀ ní gbogbo wọn, olóye ní gbogbo wọn, kí wọ́n rí sí pẹ̀lú ara wọn, ká má fi ọ̀tẹ̀ ṣe ìpẹ́ ṣé ẹnìkan ní ó máa wá pàṣẹ fún mi, ẹ̀ ṣé mọ́ríkàsì yẹn ní ó máa wá pàṣẹ fún mi, nǹkan kan wọ́n máa sọ pé àwọn làwọn nímọ̀ jù, àbí nǹkan kan àmọ́ àwọn Haúsá yẹn ní ó máa sọ pé àwọn nímọ̀ jù. Ká gbé àsọ̀bíyà, ká gbé kúrò nínú ọ̀rọ̀ ẹ̀sìn, ká lè move forward, torí Islam ẹ̀yà kan náà ni wá, ẹ̀yà kan ni wá, ọmọ ìyá sì ni gbogbo wa. Ọlọ́run kó gba gbogbo èyí tá a bá ṣe ní ìbádà lọ́wọ́ ẹnìkan kan wa. Ọlá al-Qur'an al-azim, ọlá la hawla wala quwwa illa billahi al-aliyyil azim.